Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀ẹ́dẹ́mọ̀pọ̀ àlógún ọmọ ajílàlẹ̀ ọ̀ṣọ́, ọmọ ajífọ̀jọ́ gbogbo dàbí egbin, ọmọ pálẹ̀ ń tógun, jìgàn ń tógun, ọkọ̀ kan la èèrà àgbà tó he méjì lóṣòdóró lé bàbá yín. Ó ní kò yẹ ẹ̀sọ́lẹ̀ ẹ jẹ́ ọmọ apó, ọmọ ọfà, ọmọ ogun, ọmọ apórógun jólú o, apórógunjólú oníkòyí òbe ẹ̀sọ́ làǹlà ẹ ẹlẹ́rù fi ìsàn fi sàn níjọ́ oníkòyí kú, ọgbọ́n kò yí ọ̀dọ̀ àárín ẹ̀dẹ̀ ọwọ́ akófà wọn dá ọkọ̀ pẹ̀lẹ́ wọn mọ̀ tí ẹ̀ dá orí òkò yìí bá sọ ọlọ́wọ́ ní sunbẹ́ ọwọ́ agbóǹkò yóò dàrin òde, ọwọ́ àtúkọ̀fà wọn dá ọkọ̀ pẹ̀lẹ́ wọn mọ̀ tí ẹ̀ dá orí òkò yìí tún sọ ọlọ́wọ́ ní sunbẹ́ ọwọ́ agbóǹkò yìí ọ̀dàrin ẹ̀gún, ọwọ́ agbẹ́lẹ̀ kan ìkótó ìkótó, wọ́n gbẹ́lẹ̀ ìkótó ìkótó, wọ́n gbẹ́lẹ̀ kan òjìgúnnigun, wọ́n gbẹ́lẹ̀ wọ́n kà àpótí owó. Àpótí owó ọjọ́ kìíní ni bàbá yìí fi sọ gbódìlé, wọ́n sọ àtọ̀dọ̀jà, wọ́n sọ gbẹ́dì ìgboro. Ọmọ kẹwùlà àbánú ilé ọmọ ogun bẹ̀ òrí bù sẹ́bọ̀ àkàlà bẹ̀ wọn òrí bù sóró dẹ̀ndẹ̀rẹ̀ bẹ̀ rí bí bọ́mọ lójú ẹlẹ́gbàá mọ̀ súndé torí ogun mo gbọ̀n jìàjà mojo yọ lọ̀tẹ̀. Kò sẹ́ni tí tojú orógoró, kò sẹ́ni tí tojú ọ̀ràgọ́ra, kò sẹ́ni tó lè tójú mi nà yá mi tó lè bára rẹ lọ. Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbà tí àrùn ọ̀tẹ̀ àpèrèwú onídìí àgbo ológun nígbà alákẹ́ ọmọ àrọ̀ nígbàrájì dẹ́rù ogun. Ìkòyí sẹ́ẹ̀rù ogun abẹ́ lọ àjọwọ́ ilé mẹ́sàn-án wù mí o. Ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sún mi lọ àbímọ ń kọ ìlọ́dún yìí wọ́n á sunkún ó lóun rogun mọ́ bí a bá rogun ọdún ìmọ̀ èmi ní ọgbọ́gun tẹ̀mí ìlọ ẹ̀sọ́ ọ̀là lọ́mọ ẹlẹ́rù fi ìsànfìsàn ọmọ alérí ikú pogun, ọmọ alérí ikú sọ́ba, ọmọ alérí ikú sọ́ba, ọmọ akúfẹ̀yẹjẹ ẹ̀yin lọ́mọ àkúpẹ́ fẹ́pọ́ tẹ́lẹ̀ ẹ̀kọ́ òtó. Ìkòyí ẹ̀sọ́ ẹ̀sọ́ làlá ẹ̀ ẹlẹ́rù fìsànfìsàn akórógun jólúrin lẹ́bọ̀ wá owó ń so, owó ń so dùgbẹ̀dùgbẹ̀ àóká. Ìkòyí ẹ̀sọ́ rìn lẹ́bọ̀ wá owó ń so, owó ń so. Ẹ̀dẹ̀mọ̀gbọ́n àrógùn Ṣàngó ni ẹ̀ ń bọ̀ lẹ́yìn. Olùkóso àyà ná àtàtà yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́nu, ọkùnrin gbòòlà bí iná jòlá ìgbàlájọ bí eré odó olóró kò sọ ọkọ̀ àjẹ́ tí ṣe wọn là lóòró tù fún àbọ́lọ́rọ̀ fún ìsà. Ṣàngó lewégbè mí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí ń rówó yọ̀wọ̀yọ̀ èéfín iná láǹdà aláyé iná bẹ̀ lọ́dọ̀ ọkọ mi. Ó pè mí la kéde burú máa jálùgùn akérèbá àgbàjẹ́ tí ń bẹ lágbẹ̀dẹ bá ojú táyé ẹ̀yìn ọ̀gẹ̀dẹ̀ ẹ̀ mọ̀ kódò aláṣọ pípẹ́ mọ̀ kó àtijọ́ ìjọ daṣọ fẹ́gunjó. Ṣàngó láti sòkun òbélẹ́jà wù kàn iná lójú iná lẹ́nu, ọkùnrin gbòòlà bí iná jò láàrò ìgbàlájọ bí eré odò olóró kò sọ fàjẹ́ tí ṣe wọn láàrò òdò tù pa abẹ́lẹ́ rẹ̀. Ṣàngó níbílẹ̀ ó pé Ṣàngó mo gbà ó, àìrà mo gbà ó, ẹ nígbà Ṣàngó gbà kọ́ baálé mi o. Àtẹ̀kùn ló ń bó béèrè àmàlà bí mo torí ìṣùkú ń rò fún yẹn lóògùn àkómọ́làbà, bí mo torí èlù bọ́kú ń rò famọ̀là, bí mo bá torí ewé gbèmí kú ọ̀pọ̀ ẹṣin ńlá o. Ọ̀rẹ́ àárọ̀ ọ̀yọ́mọ̀ra rẹ̀ lábàbí. Ṣàngó tó jà torogún méjì wọ́n ròyìn ròyìn tí wọ́n ní ojú àwọn rí nǹkan orò tó lọ sí àràrọ̀ mi jọ sí Èkó mọ́wọ́ bẹ̀ ọlọ́pẹ̀ràn jẹ àti ìrí alápatà tí ó sọ ìgbà tó tara rọ̀ mí dé àárí ìró aláwo òkè ó lè mọ́wọ́ bẹ̀ ni wọ́n rẹ́gùn ibẹ̀ ni wọ́n ti rí Ṣàngó àjọbọ orò tọ́pọ̀kọ tó dáyàwó sí alẹ́ pé Ṣàngó ṣeun àbí òṣeun lóògùn lẹ́kọ̀ọ́ igi láti fẹ̀yìn tòkè àrìnà káàárọ̀ ọyọ ti jẹ̀ ní mẹ́sàn-mẹ́sàn ó pé ọjọ́ gbogbo bí ọdún o aníyìkáyé bí ọ̀bẹ Elédùmarè ǹjẹ́ àlè páyédayé bọ́ ọ̀pọ̀ ẹ̀sìn ńlá eégún àárọ̀ ọyọ kí ayé Ṣàngó sì parun àrímọ̀mọ́ sálọkọ akọ́dà ọkọ̀ akọ̀wé ẹni òdùnmọ́ lọ́kọ̀ àfọ̀njá mọ́ pọ̀nmọ́ bẹ́ẹ̀gùn ọ̀pá ni àrójú ẹni bíṣọ̀gbọ́n ọ̀pá ni àfọwọ́ ẹ̀dùn halẹ̀ òpèké tọ́bẹ̀ èké lójú bàbá ta ló lè pèsè Ṣàngó lẹ́nìkan ológun tí wẹ̀wù àpín tí àrùmọ̀ lóògùn dànù ojú ẹkùn iná o baálé mi o, ẹ̀yìn ẹkùn oòrùn kọjú dàmí kẹ̀yìn dàmí ọ̀pẹ sí ńlá eégún adébòmí mọ̀ pọ̀ ọjọ́ ọdún sọ́ọ̀dẹ̀ wa lọ́jọ́ tó bá burú ọ̀pẹ ẹni nígbà ni ẹ̀yẹ òṣùpá lọ́wọ́ Elédùmarè ní tiwa lọ́jọ́ tó bá burú Ṣàngó wọn ya pọ̀n lẹ́yìn rẹ̀ àjẹ́ ní mòro Ṣàngó ni wọ́n pè tó sì fi làbà eégún àárọ̀ ọyọ ní ta ni ó ṣòro fẹ́nìmọ̀lẹ́ èyí àrà o kí ikú máa pò ní Ṣàngó ká máa ríra.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.